Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olúwa ṣe lóore òjijì ọ̀la. Wọ́n ṣe bí o, ṣe bí o. Shine, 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 shine. Mo dúpẹ́, mo dé bó ti dé. Mo dúpẹ́, at 60, mo dé bó ti dé. Àmàlà kí, àfòyínà, àfọmọ́ṣọlá, àmà àmà bàbá, àyà sọ́ni, ọjà sọ́ni, ó dé bó ti mí dé, oúnjẹ àtọjọ́, ṣàìṣàì, ṣàìṣàì, ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó gbọ́, ẹ jẹ́ kó dàmọ̀, ẹ jẹ́ kó mọ̀, torí mo dúpẹ́ tí lójú rere. Ṣàìṣàì tí lójú rere. Mo dúpẹ́ tí lójú rere. Ètò àpẹẹrẹ ti ṣẹ́kù fún wa. Gbogbo àdúrà tí yóò gbà. Ṣàìṣàì.
Wọ́n ti mú wọlé àṣẹ o.
Àwọn kí.
Wọ́n jẹ́ ti bẹ́ẹ̀ sí ayọ̀.
Àwọn ní.
Èrè dàgbà àwọn ọmọ
Mo dúpẹ́ ìwọ gbogbo ló ń sọ lọ́wọ́lọ́wọ́. Àyàsọ́ mi ló ń sọ lọ́wọ́lọ́wọ́. Bàbá Akeem ìwọ ló ń sọ. Àwọn yíyá ìwọ ló ń sọ. Bàbá Ọmọṣọlá ló ń sọ. Bàbá Abbas ìwọ ló ń sọ. Ọlá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kọjọ́. Ojú kìkẹ́ níkẹ́ níkẹ́ náà. Ọlọ́pàá ní lọ́jọ́ bá wà lágbèsè. Màmá ṣàìṣàì mo kí ẹ̀kẹ́ àbíyámọ́ àbòjá gbọ̀rọ̀ gbọ́dọ̀ àti òyìnbá àbúrò ṣàìṣàì ó ní kó máa lọ bẹ́ẹ̀. Oyinlọ́mọ, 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 oyinlọ́mọ,
Oyinlọ́mọ, oyinlọ́mọ, oyinlọ́mọ, oyinlọ́mọ, oyinlọ́mọ, oyinlọ́mọ, oyinlọ́mọ.
Oyinlọ́mọ ìwọ ni rẹ́kọ̀. Oyinlọ́mọ ìwọ ni rẹ́kọ̀.
Oyinlọ́mọ, ìwọ ni rẹ́kọ̀.
Oyinlọ́mọ
Ìwọ ni rẹ́kọ̀.
Ọ̀rọ̀ rẹ ló ń sọ.
Lọ́wọ́lọ́wọ́, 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 lọ́wọ́lọ́wọ́.
Mo ti bá èdè bá ọ̀pẹ. Mo ti bá èdè bá ọ̀pẹ. Nítorí pé o. Mo ti kò kékeré gbọ́rọ̀. Oyinlọ́mọ àbúrò ṣẹṣẹ kó máa lọ bẹ́ẹ̀. October 22. Àwọn kan bẹ́ẹ̀ mi ọkọ̀ fúkẹ́fúkẹ́. Àbúrò ṣẹṣẹ máa gbọ́ máa gbọ́. Oyinlọ́mọ at 50 ó ti lọ October. Ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ mi ọkọ̀ gidigidi. Mo dá ó tún gbàlejò lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run bá mi ṣe tí. Oyinlọ́mọ láìpẹ́ láì jìnnà. Ó ní
Láyìípẹ́ láyìí
Oyinlọ́mọ ó sọ pé ẹ ó jẹ
àjẹyó.
Bàbá Kazeem Amẹ́ríkà ló sanwó lọ́wọ́. Ó ní
Ẹ tún di ìlọlẹ́.
Sanwó-Olú máa bá sá lọ, oyin lọ́mọ, ó kí ẹ kí ẹ dáadáa, ó yàtọ̀, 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 ó yàtọ̀ dọ́. Àbíkí bọ́lá padà bọ́lá ó tí mo rí rí, sáwọn àgbàkọ̀tọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.